Orí adé ti sùn ta o, ọba ìpínlẹ̀ Ọ̀yọ́ àtàwọn ìjòyè rẹ̀ dèrò ọgbà ẹ̀wọ̀n lábolongo. Bí wọ́n bá ń sọ pé orí adé kì í sùn ta, ọ̀rọ̀ yìí kò rí bẹ́ẹ̀ lóde ìwòyí mọ́. Kì í ṣe ìta nìkan lórí adé ń sùn báyìí, kódà odidi ọba ti ń sùn nínú túbú. Láti ọjọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 22 oṣù kọkànlá ọdún 2023 yìí lórí adé kan, Ọba Solomon Akínọlá Olóko tìlú Òkò ní ìpínlẹ̀ Ọ̀yọ́ pẹ̀lú méjì nínú àwọn ìjòyè rẹ̀ tí ń sun inú àhámọ́ ọgbà ẹ̀wọ̀n báyìí. Ibẹ̀ ni wọn yóò sì wà títí di ọjọ́ ajé Monde ọjọ́ 27 oṣù yìí. Ọba Akínọlá, ìjòyè rẹ̀ méjì àtàwọn 12 míì ni wọ́n dèrò àhámọ́ ọgbà ẹ̀wọ̀n tó wà lábolongo nílùú Ọ̀yọ́ nítorí ẹ̀sùn ìwà ọ̀daràn kan tí wọ́n fi kàn wọ́n ní kóòtù. Wọ́n ní wọ́n gbé ìgbésẹ̀ láti pààyàn nítorí ìjà ilẹ̀ àti pé bí wọ́n ṣe ń jà sí ilẹ̀ onílẹ̀ ni wọ́n ń ṣe àwọn èèyàn léṣe. Wọ́n ní ọ̀pọ̀ ìgbà ní kábíyèsí ti rán àwọn ẹrú ikú lọ ká àwọn èèyàn mọ́ orí ilẹ̀ tí wọ́n ń kọ́lé lé lórí lọ́wọ́, tí àwọn aláìláàánú ènìyàn yóò sì lu àwọn ẹni ẹlẹ́ni bí ejò àìjẹ láì bìkítà bí wọ́n bá lè kú. Èyí tí wọ́n ṣe láìpẹ́ yìí ló bu wọ́n lọ́wọ́ nígbà tí wọ́n lọ ká ọkùnrin ọ̀mọ̀wé kan, Dókítà Isaac Abiodun, mọ́ orí ilẹ̀ tó ń kọ́lé lé lórí lọ́wọ́ ládùúgbò kan tí wọ́n ń pè ní Àgbà nílùú Ògbómọ̀ṣọ́. Àlùbami ni wọ́n lu Dókítà Abiodun àtàwọn lébìrà tó ń bá a ṣiṣẹ́ lórí ilẹ̀ ọ̀hún, tí ọkùnrin alákọ̀wé náà sì lọ́ọ́ fi ẹjọ́ wọn sun àwọn agbófinró lẹ́yìn tó jàjàbọ́ lọ́wọ́ àwọn ẹrú ikú. Orúkọ àwọn ìjòyè tí ọwọ́ àwọn ọlọ́pàá bá pẹ̀lú Ọba Akínọlá ní Olóyè Sunday Adẹ́rìntọ́ àti Jimoh Asimiyu. Àwọn 12 yòókù ní Timothy Adẹ́rìntọ́, Matthew Akintaro, Rafiu Ganiu, Adéjàre Adélẹ́rù, Samson Ogunmọ́lá, Zacchaeus Adélẹ́rù, Kamorudeen Ajíbádé, Raji Rasaki, Mutiu Arówóṣayé, Oyeyèmí Oyèlẹ́kan, Olùṣègùn Oyèlẹ́kan àti Sheriff Adio. Lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 22 oṣù kọkànlá ọdún 2023 yìí lọ̀gá àgbà àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ gbé àwọn olùjẹ́jọ́ mẹ́rẹ̀ẹ̀rìnlá lọ sílé-ẹjọ́ májísíréètì tó wà nílùú Ògbómọ̀ṣọ́ fún ẹ̀sùn ìjìjàgbalẹ̀, ìwà ìdàlúrú àti gbígbèrò láti pààyàn. Ọba Akínọlá àtàwọn olùjẹ́jọ́ 14 yòókù sọ pé àwọn kò jẹ̀bi àwọn ẹ̀sùn náà. Lẹ́yìn náà lónídàájọ́ K.A. Adédọ̀kun sún ìgbẹ́jọ́ ọ̀hún sí ọjọ́ ajé Monde ọjọ́ 27 oṣù yìí, tó sì pàṣẹ pé kí wọ́n fi àwọn olùjẹ́jọ́ náà pamọ́ sí àhámọ́ ọgbà ẹ̀wọ̀n Abolongo tó wà nílùú Ọ̀yọ́ títí dọjọ́ tí ìgbẹ́jọ́ ọ̀hún yóò máa tẹ̀síwájú. Ọláwálé Àjàó ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.